Hallelujah. A kú oríire. Òní ní ọjọ́ kìíní nínú oṣù kejìlá. Òní náà sì ní ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú oṣù náà. Lórúkọ Jésù, mo wá súre fún ọ o. Nínú oṣù kejìlá yìí, ẹnu rẹ ò ní kan. Lórúkọ Jésù, o ò ní dààmú. Mo súre fún ọ, ibi ò ní bá ọ. Ó kéré ó tóbi nínú ìdààmú kò ní jẹ́ ìpín rẹ. Nínú oṣù kejìlá yìí, mo gbàdúrà, ọmọ aráyé ò ní rí ọ mú. Mo gbàdúrà fún ọ nínú oṣù kejìlá yìí, ogun kéré ó tóbi lórúkọ Jésù kò ní jà ọ́. Mo súre fún ọ, o ò ní ràrìn fẹsẹ̀ sí. Lórúkọ Jésù, ogun ẹnu kan ò ní jẹ́ tìrẹ o. Mo gbàdúrà fún ọ, ojú rẹ ò ní rí ibi. Lórúkọ Jésù, ayé rẹ ò ní mọ ìkorò. Nínú oṣù kejìlá tá a bọ́ sí, ayọ̀ ló fi bẹ̀rẹ̀, ayọ̀ ni wàá fi parí o. Lórúkọ Jésù, nínú oṣù kejìlá náà, mo gbàdúrà fún ọ, ìjàmbá ò ní jẹ́ tìrẹ. Lórúkọ Jésù, nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, orí rẹ ò ní dàrú. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, ọwọ́ rẹ á tẹnu rẹ. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, ààbò Ọlọ́run á dájú lórí rẹ. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, àtèmi àtiwọ́, ààbò Ọlọ́run ò ní ká kúrò lórí wa. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, àtilé mi àtilé rẹ, lórúkọ Jésù, ọ̀run á ṣọdún fún wa. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, ibi ò ní bá wa. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, àránsí ọmọ aráyé, àpèpẹ́ ọmọ aráyé, àsàsí ọmọ aráyé kò ní ran èmi àti rẹ o. Lórúkọ Jésù, nínú oṣù kejìlá tá a bọ́ sí, ogun ìkáwọ́lérí jẹsẹ̀ mọ́lẹ̀ kò ní jẹ́ ìpín wa. Nínú oṣù kejìlá tá a bọ́ sí, lórúkọ Jésù, mo gbàdúrà fún ọ, lórúkọ Jésù, ogun gbesílé gbesóde kò ní jẹ́ ìpín èmi àti rẹ. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, lórúkọ Jésù, a ò ní rùkú wọlé, a ò ní rùkú jáde. Nínú oṣù kejìlá tá a bọ́ sí yìí, orúkọ Jésù, ìdààmú ò ní jẹ́ tiwa o. Nínú oṣù kejìlá tá a bọ́ sí, ojú wa ò ní rí ìyà. Nínú oṣù kejìlá tá a bọ́ sí, lórúkọ Jésù, ẹsẹ̀ bí ò ní yalé wa. Nínú oṣù kejìlá tá a bọ́ sí, wọn ò ní bọ́ ìbàtà ọ̀fọ̀ sínú ilé wa o. Lórúkọ Jésù, àwa la ó lékè oṣù yìí. Oṣù yìí ò ní gbẹ̀mí lọ́wọ́ wa. Oṣù yìí ò ní gbé wa mì. Bẹ́ẹ̀ lolúwa wí o. Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù, yóò dára fún wa o. Ẹ jẹ́ ká rí i pé a gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Àdúrà ò ní ṣe tiwa tì. Èmi náà ní olólùfẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́fínlóye. God bless you. Amen. Rí wípé òpin àdúrà yìí yóò dára fún ọ.